A ti ṣèfẹ́ inú wa, àwa náà ò ní ṣèfẹ́ inú ẹ̀.
Mi lè gbé mọ́tò nínú ilé bàbá mi. Kí ló dé tó ń tẹ́ omi kiri? Kí ló happen? Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Ibi tíjẹ tiẹ̀ wà nìyẹn, fi lọ́rùn sílẹ̀, jẹ́ kó lọ jẹun ẹ̀ náà.
Bẹ́ẹ̀ máa ń bẹ̀rẹ̀ nìyẹn. O fẹ́ kidnap ẹ̀, àbí?
Oh, ìwọ kidnap mi láti rape mi, àbí?
A lè torí pé jàǹbá mọ́tò ṣẹlẹ̀ lẹ́xpress táwọn èèyàn kú, ká wá sọ pé nítorí náà a ní kọjá lẹ́xpress yẹn mọ́.
Àbí ìwọ náà ti lọ darapọ̀ mọ́ àwọn ọmọ kan tó máa wà nínú ẹgbẹ́kẹ́gbẹ́ cult tó máa ní àwọn ò ní márì kò ń ṣe nínú ilé yìí?
Ó ní nǹkan ní báyìí lòun ṣe fẹ́ ṣe nǹkan tó ìwọ ní kó gbé gbọ̀nà báyìí. Tó báwo ló ṣe kàn ẹ́? Kí ló dé tó fẹ́ fa ẹrù tiẹ̀ lọ́wọ́ tó fẹ́ gbé tẹni ẹlẹ́ni lórí?
Ní ewu bọ̀bọ̀ yẹn náà ẹ́ kàn rìn kiri kiri tó dídí ọkùnrin máa rìn kiri lọ́sàn kankan. Ó lè bọ́ bọ̀bọ̀ yẹn jobless náà ẹ bóyá rí.
Ọjà rí fídíò tí ń sẹ̀ǹsẹ̀, ìwọ náà ti rí.
Nothing but joy. Every other day you see nothing but joy. I pray God bless you, bless your family. Wish you what you.